Pé ọmọ máa lọ lẹ́kọ̀ọ́ ìlú lẹ́kọ̀ọ́ lọ sí ọmọ pé ọjọ́ kejì òkè àwọn ayíláde àgbàlagbà Ṣèyí Mákindé ó jáde ọdún fẹ́ díje fún ààrẹ orílẹ̀-èdè. Kò tí ì rí ìpínlẹ̀ Ọ̀yọ́.
Ilẹ̀ Ìbàdàn la ṣì wà níbi tí a ti rí àwọn òbí àti àwọn alágbàtọ́ àti àwọn olùkọ́ tí wọ́n ń ṣe ìfẹ̀hónúhàn láti sọ fún ìjọba àpapọ̀ àti ìjọba orílẹ̀-èdè àti ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ láti fi òfin pín sí àìní ètò ààbò ní àwọn ilé ẹ̀kọ́ wa. Ìyá kan ní tí ó ń ṣe iṣẹ́ òòjọ́ rẹ̀ lọ́wọ́ tí ó dẹ̀ ń wa omi ẹkún lẹ́nu. Mọ́mì, kí lẹ lè sọ sí gbogbo nǹkan rògbòdìyàn tó ń ṣẹlẹ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà?
Nǹkan tí mo lè sọ ní pé ní déédéé àsìkò yìí, mo fi bẹ ìjọba kó ṣàánú àwọn abiyamọ, iṣẹ́ ọmọ òjò ìṣẹ̀lẹ̀ kó bá wa kó wọn lọ́ta, kíjọba jọ kó jọ kó bá wa kó wọn síta ní kíjọba jọ.
Àtàwakọ̀ àti télọ̀ àti ọlọ́pàá.
Kíjọba jọ ní
Wọ́n lu àwọn ọmọ ọlọ́mọ pa ni o, wọ́n pa àwọn ọmọ ọlọ́mọ ni o. Ọmọ 2 years bẹ́ẹ̀ ni wọ́n o. Wọ́n ní ọmọ 2 years bẹ́ẹ̀ ni wọ́n.
Ọmọ 1.5 years wà ń bẹ̀, 1.5 years.
Wọ́n yọ kí sọ́la, wọ́n pa wọn ní o ní Nàìjíríà. Àwọn tó dìbò. Àwọn ọmọ ẹ̀kọ́ ló dìbò, àwọn ọmọ kọ́ ló dìbò, àwọn kọ́ ló dìbò, àwọn kọ́ ló wà president. Wọ́n lu àwọn ọmọ ọlọ́mọ pa, wọ́n yọ kí sáwọn ọmọ ọlọ́mọ lára ni o.
Àsìkò ti tó láti rí i wípé tó bá ń ṣẹlẹ̀ ní ọ̀nà nǹkan tó bá ṣẹlẹ̀ ní ìwọ̀ oòrùn, ó ti kàn wá. Nǹkan tó bá ṣẹlẹ̀ ní ìlà oòrùn, ó ti kàn wá. Nǹkan tó bá ṣẹlẹ̀ ní gúúsù àti àríwá, ó ti kàn wá. Gbogbo ẹ̀yin ará Ìbàdàn, ogun ajínigbé yìí ó ti tó gẹ́. Ẹ jẹ́ ká parapọ̀, ká dìde, àti ìjọba àpapọ̀ Nàìjíríà àti ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́, ọ̀bàlújẹ́ ní gbogbo wọn, ọ̀jẹ̀lú ní gbogbo wọn, àìníbìkítà, àìnífẹ̀ẹ́ ará ìlú. Wọ́n fi ẹ̀mí àwọn ará ìlú, wọ́n fi ń ṣe ètò ìdìbò. Tí gbogbo wa bá wá sọ pé ẹ àfi kí n lọ bí iṣẹ́, ẹ jẹ́ ká fi ṣírò ara wa. Tó bá jẹ́ pé ìyàwó ẹ àbí ọkọ ẹ àbí ọmọ ẹ ló wà ní àhámọ́ àwọn ajínigbé, ṣó máa jí lọ bí iṣẹ́? Ṣó máa sọ pé ó fẹ́ lọ bí iṣẹ́? Ṣé ẹ máa jáde ńlé? Àwọn ìwà ìbìkítà tó wà lára gbogbo wa, àtọmọdé àtàgbà, òun ló bàlùwà jẹ́ débi tó dé yìí, torí pé ìwà ìmọ̀tara ẹnìkan òun ló ba ìlú yìí jẹ́. Kò kàn mí, kò kàn mí, ọjọ́ kan ó máa kàn ẹ́ o. Ọ̀nà àti gbà láti má jẹ́ kó kàn ẹ́ ni pé ká dìde. Torí náà, gbogbo wọn lọ lọ́wọ́ ń bẹ. Gbogbo wọn lọ lọ́wọ́ ń bẹ.
Bí Nàìjíríà ṣe bàjẹ́, gbogbo wa ló lọ́wọ́ ń bẹ.
Of the greatest Nigerian people, of the greatest Nigerian people, please, from here we march to the gate and we will address the people at the gate. And I'm very sure some persons are also there that will join us.
Kí ni orúkọ ẹ?
There.
Sọ sókè.
Probably to the secretariat.
Kí ni orí sọ sí àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà?
Yes, secretariat.
Kí ni ẹ fẹ́ kí ìjọba ṣe fún ẹ̀yin èwe tẹ́ wà ní iléèwé? Kí lẹ fẹ́ kí ìjọba ṣe fún yín?
Ọlọ́wà lọ́wọ́ táwọn ọmọ tó jí gbé yẹn wọ́n lè kọ́ pa wọ́n lẹ́nu.
Àwọn ọmọ tí wọ́n kó ní
Ẹ jẹ́ kí àwọn ẹ̀mẹ̀wá wa náà kọ́ sọ̀rọ̀, wọ́n fẹ́ gbóhùn látẹnu wọn.
Kí lẹ fẹ́ kí ìjọba ṣe fún àwọn ọmọ tí wọ́n kó ní Ògbómọ̀ṣọ́? Kí lẹ fẹ́ kí ìjọba ṣe fún wọn?
Wọ́n lẹ̀ kọ́ máa pa wọ́n mọ́, má ti pa
Àwọn ọmọ pọ̀ jù, kọ́ ọ̀ra kó wọn lẹ̀, máa jẹ́ nǹkan kan, máa fata sẹ́nu. Abẹ̀ wọ́n torí Ọlọ́run, kán bá wa kó wọn lẹ̀. Àwọn òbí wọn ti ń sunkún pọ̀ jù. A bẹ̀ gbogbo àwọn èèyàn Nàìjíríà kó ràn wá lọ́wọ́, kó bá wa dá sí ọ̀rọ̀ Nàìjíríà yìí. Ó ti fẹ́ kan Nàìjíríà mọ́ ní jí wa lọ́mọ gbé lọ o.
One government to children, they should be able to negotiate with all the game playing and everything they have played in Nigeria. They should be able to join their forces to release the innocent.
Children that they have kidnapped. Thank you.
Ọ̀rọ̀ láti gbọ́ láti ẹnu àwọn èwe tí wọ́n wà ní ibi ìfọ̀rọ̀wérọ̀ yẹn. Ọ̀kan lára àwọn tí ó di ẹgbẹ́ TUC mú ní Ọ̀yọ́ State, ọ̀kan lára àwọn tí wọ́n di ẹgbẹ́ TUC mú ní Ọ̀yọ́ State, wọ́n fẹ́ bá wa sọ̀rọ̀. Ẹgbọ́n tí a sọ, kí lorúkọ yín sà?
Èmi ni Comrade Andrew Emileze, former TUC chairman, Ọ̀yọ́ State. Àti wá jáde lẹ́ni láti jẹ́ kí ààrẹ mọ̀ pé ó ti sún wa o, ìpànìyàn ti tó, a lè sùn mọ́. Ìbẹ̀rù là ń gbé, ìfòyà là ń gbé, gbogbo ẹ ti dàrú. Ìjọba ti ṣe wípé kò sí ìjọba mọ́. Ó la fi jáde lẹ́ni pé kó fi ọmọ alẹ̀, kó tú wọn lẹ̀, kó tú àwọn tíṣà alẹ̀. Tí wọ́n bá lẹ̀ tú wọn lẹ̀, ìwọ́de máa continue. Gbogbo school ni wọ́n ti ti pa báyìí o. Àwọn private school tó sílẹ̀ á fún ọ̀dọ̀la. Any private school tó bá ti sílẹ̀, a máa lọ tì í títí títí àwọn ọmọ máa jáde. Tí wọ́n bá lè fa ọmọ wálẹ̀, a máa continue pẹ̀lú ìwọ́de. Láti bí náà, a sì move lọ sí Aso Rock. Òun náà láti sọ fún wọn wọ́n kó ọmọ lẹ̀, ìpànìyàn ti tó. Tí ìjọba bá ti sún wọn, wọ́n fìjọba lẹ̀. Òun làbí sọ pé káwọn èèyàn jáde o. Ẹ má dúró, ẹ má sọ pé kò tí kàn yín, ẹ má ní pé kò tí kàn yín. Ó ti ń sún wa, ó ti ń súnmọ́ everybody. So level ìta dé, ẹ má jẹ́ pé ó kàn wá ká tó jáde. So la luta continua, Victoria Asata.
Ọ̀kan lára àwọn tí wọ́n sì wà níbi ìdíje yìí náà, níbi ètò ìfọ̀rọ̀wérọ̀ yìí náà, wọ́n sì ní ọ̀rọ̀ láti sọ. Kí lorúkọ yín?
Orúkọ tèmi ni Gbénga Ọlọ́nìrọ̀. Nǹkan tá à ń sọ ni wípé a ní dúró sílé kí àwọn jàgùdùjàgan yìí kan tó gbé ọ̀bẹ wá sí wa máa dúró àwọn èèyàn lọ́rùn. Ìdí nìyẹn tá a ṣe jáde. Àwọn 40 ọmọdé tó wà nínú igbó irúnmọlẹ̀ dá àwọn ajínigbé tí wọ́n jí gbé yìí, èèyàn ni wọ́n, ọmọ kékeré ni wọ́n. Kò yẹ tó jẹ́ pé irú wọn ló máa kojú irú ìjàmbá yìí. Gbogbo nǹkan tó dẹ̀ ń ṣẹlẹ̀ yìí, ó fi hàn wípé there is a failure. Ó ṣò wípé ìjọba wọn ṣe tó yẹ kó ṣe. So nǹkan tá a sọ ni wípé àwa gẹ́gẹ́ bí ẹ̀gbọ́n àwọn ọmọ yẹn, a lè dúró sínú ilé táwọn ọmọ yẹn wà nínú igbó. Ẹ̀fọn ń jẹ wọ́n, ejò lè ṣá wọn, oríṣiríṣi nǹkan ló lè ṣẹlẹ̀ sí wọn. Ó tẹ̀lé pé àgbàdo kí ìjàmbá ṣẹlẹ̀ sí wọn, ṣùgbọ́n lọ́wọ́lọ́wọ́ ipò tó wà báyìí, ipò ìjàmbá ni. So nǹkan tá a sọ ni pé ìjọba ó gbọ́dọ̀ gba àwọn ọmọ yẹn jáde àtàwọn tíṣà ilé ìwé. Ó gbọ́dọ̀ ilé ìwé, ìdáàbò ààbò gbọ́dọ̀ wà nílé ìwé. Ìdí yẹn tá a ṣe jáde. Èkìtì bẹ́ẹ̀, wọ́n ń jí àwọn èèyàn pé wọ́n ń pa àwọn èèyàn. Wọ́n lú níbẹ̀ yẹn, wọ́n ń jí àwọn èèyàn pé wọ́n ń pa àwọn èèyàn. Lọ́yọ̀ọ́ bí wọ́n ń jí àwọn èèyàn pé wọ́n ń pa àwọn èèyàn. So a lè dúró sí gbogbo kan yà fi máa ṣẹlẹ̀. So à ń fi àsìkò yìí jẹ́ kí ìjọba mọ̀ pé àwa Nigerians, àwa ọ̀dọ́, a ní dákẹ́ àfi tí wọ́n bá ṣe gbogbo nǹkan tí à ń sọ, kí wọ́n dáàbò bo ará ìlú. Ìdí nìyẹn la fi wá síta.
Ọ̀rọ̀ láti gbọ́ láti ẹnu àwọn tí wọ́n ń ṣe ìwọ́de yẹn. Bí gbogbo ẹ̀ bá tún ṣe ń lọ, wọ́n lọ sí Agodi Gate báyìí láti lọ fi ẹ̀hónú wọn hàn ní gbogbo ibẹ̀yẹn náà. Wọ́n dẹ̀ sọ wípé àwọn ń lọ sí ilé ìjọba ní Agodi. Àwọn elétò ààbò custom, àwọn elétò ààbò Operation Burst, àwọn náà wà níbí láti ṣe ètò ààbò tó múyán dóko, láti jẹ́ kí kò sí wàhálà, kò sí ìdààmú ní ibi bíbà.
Láti ọjọ́ yìí, bẹ́ẹ̀ wà rí ìkankan ṣe sí.
Olúwa, shower your blessings on me. Ọlọ́run fẹ̀sán mi. Kí a